Ẹ kú ilé o, mo tún dé, ẹ kú àmójúbà. A lè ṣàìkí yín lẹ́ẹ̀kan sí gbogbo àwọn ìfẹ́ tẹ́ fi hàn wá, fẹ́ ṣe ń pè wá lọ́tùn lósì, àdúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Àti wá sọ̀rọ̀ wa di àríkí àríyọ̀ láyé rọmọ tuntun. Ọ̀dà tí inú ò ní bàjẹ́, kò ní bu, kò ní yẹ̀ ẹ́ lẹ̀, ẹni tí ẹ ti jó náà ò ní kó ná mọ́ ti yín. Adúpẹ́ fún bí tàbí tó wá bọ̀, wẹ́rẹ́wẹ́rẹ́ sì dùn mọ́ wa, kọ́lọ́mọjọ bàjẹ́, kò ní kán o, yọ́ọ́ mọ́ dùn ní. Abẹ́tọ̀ wa débi pé à ń sọ nípa bí afẹ́fẹ́ ṣe ṣe pàtàkì tó nínú àgọ́ ara wa. Ń gbọ́dọ̀ gbẹ́nu kù ń bẹ̀ ọ́ torí pé kò yí ọ̀pọ̀lọpọ̀, kò yí ọ̀pọ̀lọpọ̀. Ṣe rí afẹ́fẹ́ tá à ń mí sínú pàtàkì ló jẹ́ nù ìlera wa o. Òun ní máa mú kí ẹ̀jẹ̀ wa ó já lóló. Bí ẹ̀jẹ̀ rẹ bá jáde tó bá dúdú, ara èèyàn mi, èèyàn dáadáa, ṣọ́ ń gbọ́, afẹ́fẹ́ ni ọ̀dà ń bẹ́ẹ̀. Ẹ̀jẹ̀ dúdú iṣẹ́ afẹ́fẹ́ ni. Àwọn abala tó ń jẹ ń kó ọ̀tọ̀, ibi tómi ń kó ọ̀tọ̀. Tómi bá wà dáadáa lára, tí ẹ̀jẹ̀ já lálá tó jẹ́ pé ó fẹ́lẹ́ dáadáa tí ń ṣàn kí, kò ní sí ìyọnu. Bí omi ò bá tó nínú ẹ̀jẹ̀, ó lè fa kí ọkàn máa ṣiṣẹ́ kíṣẹ́, bó ṣe pé ìfúnpá bẹ̀rẹ̀ sí ní máa ga, àbí òye yín. Ṣùgbọ́n afẹ́fẹ́ pàtàkì tí ẹni pé tẹ́ bá ti mí sínú, yóò gbanú fùkù lọ sínú ẹ̀jẹ̀. Ẹ̀jẹ̀ yẹn wá pọ́n, yóò wá oxygenated dáadáa. Ẹ̀jẹ̀ tó bá sì ti pọ́n dáadáa, ẹ̀mí wọn máa ń gùn. Ẹ má gbàgbé, bóyá ẹ̀ tí ẹ mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ pé ẹ̀jẹ̀ tí ń bẹ lára yín lónìí, lónìí oṣù wo la wà yìí ná? Bóyá oṣù kan, ní oṣù 3 lónìí, kò ní sí ńbẹ̀ mọ́, gbogbo eléyìí ó ti kú, òmíì ni ó tún ti rọ́pò rẹ̀, torí pé ojoojúmọ́ ni ara ń ṣe ẹ̀jẹ̀, nínú eegun lára sì ti máa ń ṣe ẹ̀jẹ̀. Tí o bá lóúnjẹ tó dáa nínú àgọ́ ara rẹ, tí ara ò rí tí ó fi ṣe raw material tí ì ṣe ẹ̀jẹ̀ tuntun lára rẹ, nígbà náà lè ní òtẹ́ kò sẹ́jẹ̀ mọ́. Ẹ wá gbẹ́jẹ̀, ọlọ́mọdé orógun gbẹ̀jẹ̀gbẹ̀jẹ̀, ọlọ́mọ ṣàánú wa. Torí náà ẹja máa mí afẹ́fẹ́ dáadáa sínú, ìyẹn á jẹ́ kí ẹ̀jẹ̀ wa kí wọ́n ó lẹ́mìí tó gùn, kí wọ́n ó sì lè tọ́jọ́, kí wọ́n lè wà ká lè wà lálàáfíà ní gbogbo ara, ní gbogbo ọjọ́ ayé wa. Afẹ́fẹ́ tá a wá ń sọ nípa rẹ̀ yìí, mo sọ fún wa nígbà kan tá a kéré, tá a bá lọ sí oko tá a fẹ́ jẹran, tá a rẹ́ran já lọ dẹsà òkété, tá a bá ti wá gbẹ tán, tá a bá ti yọ ìhà rẹ̀ kú ńbẹ̀, á wà kó pàǹtí gbígbẹ sí, á ṣáná sí, á mú gbájú láàmú ìfẹ́ kí èéfín lè máa lọ inú ilé òkété o. Nígbà míì ẹ máa gbọ́ tó kété náà mọ̀ kankan pẹ́, Ọlọ́run náà ló kú dáa náà bẹ́ẹ̀. Á èèyàn ní kànú sá, àmọ́ kẹ́nu wá bá lè dùn ní bẹ́ẹ̀ kí ẹranko bá bàjẹ́ tọmọ èèyàn ò ní dùn. A bá ti wá pò kété òun tán, tá a bá pa gbọ́bẹ̀ lé lọ́rùn pé ká tètè dùbú rẹ̀, ẹ̀jẹ̀ dúdú ní máa jáde. Ẹ̀jẹ̀ ti bàjẹ́ nù, ó ti rẹ̀ ẹ́, kò lè ṣe nǹkan kan mọ́. Bẹ́ẹ̀ náà lórí ńgbà tẹ́jẹ̀ tara náà tá ò bá ráfẹ́fẹ́ tó dáa, yóò ti rẹ̀ wá, àní lè ṣe nǹkan kan mọ́. Torí náà ẹ̀jẹ̀ á máa sáápọn, á máa dúró láwọn agbègbè nígbà tí gbogbo ẹ̀ ti ẹ̀dá, á máa lo etíkun. Ọmọ Èkó lèmi náà, èmi náà gbé kó díẹ̀, a máa lo etíkun tá a lọ jókòó ń bẹ́ẹ̀, tá a gba tẹ́gùn tí gbogbo rẹ̀ á máa gbọ́ bẹ́ẹ̀ bẹ́ẹ̀ Olódùmarè tí ó máa lù. Ṣùgbọ́n ní ìsìn gbogbo rẹ̀ ò rí bá mọ́. Ṣùgbọ́n síbẹ̀síbẹ̀ náà kò sí bó ti wù káyé dayé òyìnbó tó, à ní fojú egbò tẹ́lẹ̀. Ẹ jẹ́ ká gbìyànjú ká máa wábi tí afẹ́fẹ́ bá dáa sí, ká jókòó níbẹ̀, ká gba afẹ́fẹ́. Yàtọ̀ sáfẹ́fẹ́ fáàmù àti afẹ́fẹ́ múlẹ̀tutù tá à ń gbà wọn, àwọn eléyìí ò kúkú dáa tó bó ṣe yẹ bí afẹ́fẹ́ tọ́lọ́run dá. Ká dúró lójúde wa lẹ́ẹ̀kọ̀ọ̀kan, kọ́lọ́run máa dáàbò rẹ̀ bò wá ni. A ní rí bí o. Ẹ má gbàgbé, à ń retí ìbéèrè yín. Ẹ má gbàgbé bí ìṣòro kan bá ń bẹ nínú ìlera yín. Ẹ já gbọ́, Ọlọ́run lolóògùn, àwọn olóògùn, ṣùgbọ́n a ní ìmọ̀ tá a fi lè darí wa sí ọ̀nà àbáyọ. Kọ́lọ́run tìkára rẹ̀ kó bojú wò wá o. Ẹ máa kàn sí wa lórí àwọn ìkànnì tẹ́ ń wò yìí lójoojúmọ́. Ẹ sì máa bá ara àwọn ìwé wa lọ́kan òjọ̀kan. Àlàáfíà fún yín. Ẹ ṣé.